Mo kí gbogbo everybody o. Mo kí gbogbo etí tó ń gbọ́ mi àtọjú tó ń wò mí. Àdẹ̀kú dédé wòyí. Ẹ jọ̀ọ́, ọ̀rọ̀ tí mo fẹ́ sọ kò pọ̀, kò tiẹ̀ ní pẹ́ rárá pápápá, kò ju bí fídíò yìí mi ní jẹ́ kó ju bí 5 to 10 minutes lọ. Question mi ni wípé, ẹ̀yin mùsùlùmí, ṣẹ́yìn nìkan lẹ nílé ayé ni? Ṣé mùsùlùmí nìkan ló nílé ayé ni? Ṣé mùsùlùmí, ṣẹ́yìn nìkan lẹ nílé ayé? Ṣẹ́yìn nìkan lẹ nílé ayé? Ṣẹ́yìn nìkan lẹ nílé ayé? À ń gbọ́ nísìnyí pé wọ́n ti attack TikTok MS Baba torí pé wọ́n ń sọ̀rọ̀ àwọn oníṣẹ̀ṣe, torí pé wọ́n ń sọ̀rọ̀ sí àwọn mùsùlùmí. Àtijọ́ tẹ̀yìn tí ń ṣe tiyín, ta ló attack page yín? That is your modus operandi. That is their modus operandi. Tọ́n bá ti rí pé wọ́n ti attack àwọn báyìí, ìgbà yẹn ni wàhálà máa ṣẹlẹ̀. Táwọn bá ti attack yàn, inú wa máa dùn, wọ́n máa ṣe alhamdulillahi, Allahu Akbar, kíní kankan kan. Àtijọ́ tí Jamiu Adégúnwà tó ti ń ba ẹ̀sìn ẹlẹ́sìn jẹ́, kí lẹ ṣe sí? Àtijọ́ sí Malam Yusuf Adépọ̀jù tó ti ń ba ẹ̀sìn ẹlẹ́sìn jẹ́, kí lẹ ṣe sí? Olúwo, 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 Olúwo ńkọ́, tó ń wà bí ọmọ àlè, tó ń ba ẹ̀sìn orí àpèrè àwọn bàbá rẹ̀ jẹ́, tó ń ba ẹ̀sìn tó yẹ kó máa protect, àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá tó yẹ kó máa protect, tó ń bàjẹ́, kí lẹ rí ṣe sí? Kí lẹ rí ṣe sí tolúwo? Mufti wo tó náà sọ fọ́tọ̀fọ́tọ̀, kí lẹ rí ṣe sí? Wọ́n pọ̀ bẹ́ẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ tí ń ba ẹ̀sìn ẹlẹ́sìn jẹ́, ẹ̀yin mùsùlùmí lẹ bẹ̀rẹ̀. Ta ló bring page yín down? Bẹ́ẹ̀ ìwà wọn nìyẹn. Ṣe rí mùsùlùmí àti jàgídíjàgan, ẹ lè yà wọn. I'm sorry to say this, kì í ṣe gbogbo mùsùlùmí o, kì í ṣe gbogbo mùsùlùmí bẹ́ẹ̀. Táwọn alákatakítí wèrè yìí, àwọn ló pọ̀ jù. Àwọn lọ́mọsàn tó ń kó pọ́npọ́n báyà wọn, àwọn ló ń ba Islam jẹ́. Bẹ̀tẹ́ bá ti wá ń fún wọn ní payback, tẹ́ ti ń fún wọn ní wòtòwòtò padà, inú á máa bí wọn. Ìṣẹ́dá kan fẹ́ pa yín, ìṣẹ́dá kan wọ yín lọ court, ìṣẹ́dá kan máa ṣàṣìyín pẹ̀lú tíra, ìṣẹ́dá kan máa bring down page yín. Àtijọ́ tẹ̀yìn tí ń ba ẹ̀sìn ẹlẹ́sìn jẹ́, ta ló bring down page yín? Ẹ̀yin mùsùlùmí alákatakítí wèrè tẹ wà ńlẹ̀ Yorùbá, tẹ fẹ́ dálẹ̀ Yorùbá rú yìí, gbogbo náà dandan tẹ̀ ń ṣe ní North, ẹ má kó yẹn débi báyìí, ẹ má kó yẹn délẹ̀ Yorùbá. Ẹ a ti mọ̀ pé bó ṣe máa rí nìyẹn. Mò ń gbọ́ nísìnyí tí wọ́n ti bring down TikTok MS Bàbá àbí náà. Nǹkan tó máa ṣẹlẹ̀ nísìnyí, mo rọ gbogbo yín náà, gbogbo ẹ̀yin oníṣẹ̀ṣe àtẹ̀yin tẹ̀ ń fight for ẹ̀sìn yín náà, gbogbo pages àwọn mùsùlùmí alákatakítí yẹn inú, ẹ bẹ̀rẹ̀ sí bring ẹ̀ wálẹ̀, ẹ bẹ̀rẹ̀ sí report ẹ̀. Number one, Yusuf Adépọ̀jù Akadip, Ustaz Jamiu Adégúnwà, Mufti Ìwó, Mufti Tahum, Olúwo of Ìwó, wọ́n pọ̀ bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, wọ́n pọ̀ bẹ́ẹ̀. Ẹ bẹ̀rẹ̀ sí bring page wọn wálẹ̀, kẹ́ bẹ̀rẹ̀ sí bring it down. Kí lẹ fẹ́ gbà ní gbóná dandan yìí? Ẹ àtijọ́ ta ti ń pàrọwà fún yín, ta ti ń pàrọwà fún yín, ta ti ń pàrọwà fún yín pé ẹ jẹ́ á ṣe dáadáa, ẹ jẹ́ á ṣe jẹ́jẹ́, ẹ jẹ́ á ṣe kínní, ẹ jẹ́ á ṣe jẹ́jẹ́, ta ti ń pàrọwà fún yín, ǹjẹ́ ẹ gbọ́? Ṣé ẹ gbọ́? Ẹ gbọ́ náà, ẹ gbọ́, ẹ gbọ́. Let me turn on this air condition. I'm sorry o, ẹ jọ̀ọ́, ooru yẹn ti fẹ́ máa mú díẹ̀díẹ̀. Ẹ gbọ́, ṣe bá polongo, pariwo, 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 ẹ má ah, ó máa fẹ́ ti audio kìíní yẹn. Sorry, jẹ́ ṣí kìíní díẹ̀, mi fẹ́ káriwo mi pọ̀ dì. Ẹ àti ọ̀tá tí ń pariwo, ẹ gbọ́, tẹ̀bẹ̀ sí attack ẹ̀sìn lẹ́sìn, tẹ̀bẹ̀ sí bà ẹ̀sìn lẹ́sìn jẹ́, wọ́n wá ń da padà fún yín nísìnyí, wọ́n á ń bí yín, ẹ wá bẹ̀ sí lé, ẹ wá bẹ̀ sí lérí mọ́, ẹ bẹ̀ sí kanra, ẹ bẹ̀ sí kanra bí ajá ilé èkúrú, bí ajá ilé èkúrú, ẹ bẹ̀ sí kanra. Ẹ ewúrẹ́ yín wá bẹ̀ sí fẹsẹ̀ halẹ̀, ó fẹ́ bolówó ẹ̀jẹ̀. Àtijọ́ tẹ tí ń ba ẹ̀sìn ẹlẹ́sìn jẹ́ ńkọ́? Àtijọ́ tẹ̀ tí ń ba ìṣẹ̀ṣe jẹ́, tẹ́ tí ń ba Christian jẹ́, tẹ́ tí ń pe Jésù lólè alágbàdo, Jésù oní kẹ́tẹ́kẹ́tẹ́, olè oní kẹ́tẹ́kẹ́tẹ́, tẹ́ tí sọ pé Jésù ó bímọ, ó lálẹ́, ó ṣe kinní kan, ó ṣe gbá, ó ṣàwo, pé tólúwo náà ti ń jáde, tó ti sọ kọ̀tàkọ̀tà sáwọn alálẹ̀. Gbogbo ìgbà yẹn, etí yín di, ojú yín fọ́, àbí ẹ gbọ́, ẹ mọ̀ ọ̀kan tó ń ṣẹlẹ̀? Ó wá dì sìn táwọn ọmọ oníṣẹ̀ṣe ìtàn àwọn ọmọ yẹn, mi mọ̀, àní mo ti sọ, mi mọ̀ bí táwọn boys yẹn, táwọn guys yẹn ti wá. Obìnrin wà lára wọn, MS Bàbá, Olówó Èkó, Bíjò, bàbá bàbá, Champion. Champion yẹn tiẹ̀ ní ìmọ̀, ó ní ìmọ̀, ó ní ìmọ̀. Gbogbo wọn ló ní ìmọ̀ pápátá. Wọ́n gbọ́ ìbò, wọ́n gbọ́ Yorùbá. Èyí tí ò gbọ́ òyìnbó nu wọn, ó gbọ́ Yorùbá. Èyí tí ò gbọ́ òyìnbó nu wọn, ó gbọ́ Jámánì, ó gbọ́ ìlú tó ń gbé. Àti Àkànbí Ọlọ́ba, Ẹ wá bẹ̀rẹ̀ sí halẹ̀ mọ́ ọmọ ọlọ́mọ, àbí ẹ bẹ̀rẹ̀ sí halẹ̀ mọ́ ọmọ ọlọ́mọ bẹ́ẹ̀? Sàtàbá tí àdá ẹgbẹgbẹ̀rún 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 lọ́nà ẹgbẹ̀rún kò lè ràn wọ́n, torí alábòsí ni yín. Ọlọ́run sí lẹ́yìn alábòsí. Orí yín ni tàbá tí àdá ẹ̀ máa padà sí. Ẹ tún wá ń fún bàbá awo náà àràbà, ẹ̀ ń fún lóṣù 2, ẹni ẹ̀ka tàbá tí a sì irọ́ òfúùtù fẹ́ tà àṣà tí ò ní kan bí àṣà ewé jókòó àbíta ni. Ẹ tẹ̀bẹ̀ tí ṣe rán dandan. Ẹ lọ ka Quran. Quran tèmi rèé, èmi náà ní Quran tèmi, èmi náà ń ka Quran mi, mò ń rí nǹkan tó wà níbẹ̀. Mo ka Quran yẹn fún ẹnìkan tó jẹ́ èèyàn mi, Sura 929, I mean 929, mo kà dé 33. Ẹni yẹn yanu ni pé ẹ nínú Quran. Quran tèmi rèé, ṣé ti rí Quran tèmi rèé? Ó pọ̀ bẹ́ẹ̀ o. Ẹnìkan ló tẹ wọ́n sì fún mi lélẹ̀ náà níbi tá a ti ń yágìw náà ti fún mi lélẹ̀, wọ́n fún mi lélẹ̀ níbi tá a ti ń yágìw. Mo béèrè question kan lọ́wọ́ wọn, wọn ò lè answer, wípé gbogbo ẹ̀yin tẹ̀ ń fi Saudi Arabia sílẹ̀, tẹ̀ ń wá sí UK, tẹ̀ ń wá sí America, tẹ̀ ń wá sí Australia, tá a believe pé English Christian country ni, tẹ̀ wá ń polongo Islam àti Muhammad, tẹ̀ ń ba Jésù Kristi jẹ́, tẹ̀ ń ba Christianity jẹ́, ǹjẹ́ ẹnìkan kan gbé ìgbésẹ̀ láti attack yín, láti pa yín? Ǹjẹ́ ọlọ́pàá mú yín? Ǹjẹ́ àwọn Christian tó wà ń lu yẹn, ǹjẹ́ wọ́n bá yín jà, wọ́n dojú ìjà kọ yín? Ṣé èèyàn lè ṣe bẹ́ẹ̀ ní Saudi Arabia? Ta náà bídà Christian wo náà bídà kó náà fẹ́ ṣe evangelism, kó òun fẹ́ ṣe comparative religion, kó wá gbéra, kó wá lọ sí Saudi Arabia, kó lọ sí park, ní center, ní street, kó máa wàásù, kó gbé speaker dání, kó máa wàásù, kó máa sọ̀rọ̀ sí ànábì Muhammed, kó máa sọ̀rọ̀ sí ogbẹ̀ báwọn Muslim ṣe ń ṣe ní ibòmíì nílẹ̀ Christian, nílùú Christian ẹ, kẹ́ni ẹ wá lọ máa wàásù bẹ́ẹ̀, kó lọ máa wàásù, kó lọ máa wàásù, kó lọ máa wàásù bẹ́ẹ̀, àwọn Muslim máa padà ní Saudi Arabia bẹ́ẹ̀. Wọ́n dẹ̀ ń ṣe bẹ́ẹ̀ ní ìlú onílùú. Ẹ ṣe bẹ̀rẹ̀ wòtòwòtò ní ọ̀rọ̀ mi rèé, mi ìfẹ́ kọ̀rọ̀ ẹ̀ pọ̀ jù. Ṣe rí wọn agbọ́pọ́n ti bring down page wọn, TikTok MS Baba, àbí? Okay, from today, ẹ̀yin náà ẹ bẹ̀rẹ̀ sí bring down gbogbo pages wọn, àti Akadipo àti gbogbo wọn, àti kí ẹ bẹ̀rẹ̀ sí bring the page wọn down, gbogbo àwọn mùsùlùmí àti Olúwo àti Mufti Ìwó àti Akadip àti gbogbo, ẹ bẹ̀rẹ̀ sí report pages wọn. Yes, ẹ̀yin lẹ máa kọ́kọ́ bẹ̀rẹ̀, ẹ̀yin lẹ kọ́kọ́ máa bẹ ara yín ò dẹ̀ gbà ẹ. Ẹ̀yin lẹ máa kọ́ bẹ̀rẹ̀, lẹ máa bẹ̀rẹ̀ rán dandan. Nígbà tó bá ti wá fún yín ní feedback, ẹ̀yin náà lẹ máa pariwo. Ẹ lọ wo gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ káàkiri àgbáyé, àwọn náà kọ́ máa pààyàn. Nígbà tó bá ti wá ń retaliate báyìí, wọ́n á bẹ̀rẹ̀ sí pariwo, "Allahu Akbar, Allahu Akbar." Wọ́n bẹ̀rẹ̀ sí ṣe yamayama. Ẹ ní they are killing us, they are bombing us, genocide, genocide. October 7 tí Hamas lọ sí, tán lọ sí Israel, tán lọ commit atrocity, tán pa, tán lọ commit atrocity tán ṣe ní Israel, ẹ̀yin mélòó lẹ jáde tẹ condemn ẹ̀? Alábòsí nìyí. Ẹ bẹ́ẹ̀ náà ẹ máa pàtàn pé ẹ ilẹ̀ Israeli, ilẹ̀ Palestine, Palestine. Ìgbà wo ni Palestine dé? Ìgbà wo ni Palestine dé? Tí Yasser Arafat kò mọ̀ ọ́ tó sọ nípa Palestine mọ́? Yasser Arafat, PLO leader wọn, PLO wọn, ẹ Palestinian Liberation Organization leader wọn tó ti kú. Gaza tẹ̀ ń sọ̀rọ̀ ìgbọ̀n, àwọn ló ní Gaza. Gaza, àwọn tó ní Gaza gangan làwọn Canaanites, kó tó di pé àwọn Egyptian gbà, kó tó di pé àwọn Israel débẹ̀, kó tó di pé àwọn Palestine, they migrated from the southern Syria. Southern Syria, they migrated. Go and read it. Ẹ kí lórúkọ bàbá? Ẹ wo, kò sáyè ni, torí iṣẹ́ ò jẹ́ kí n ráyè ṣe kínní. N bá play video kan by professor of Jewish history, Dr. Abraham Sharon or what, I've forgotten. Eh? Gaza was the administrative region of the Egyptian. Egypt wá síbẹ̀, wọ́n lé àwọn Canaanite kúrò. Eh? Kó tó di pé Israel wá síbẹ̀. We are talking about 5,000 years ago. Ìgbà wo làwọn Palestine débẹ̀? Ok, ṣé Palestine ló ní Gaza? Palestine ló ní Israel? Ẹ dárúkọ owó táwọn Palestine lò nílẹ̀ tó ń lò, owó tó ń lò, currency wọn, ẹ dárúkọ ẹ̀. Ọba tó ti jẹ ọba wọn, ẹ dárúkọ ẹ̀. Àwọn ọba tó ti jẹ jẹjẹ, ká máa dárúkọ ọba tó ti jẹ nílẹ̀ Israel. Ṣé Solomon ní ká sọ ni ẹ, àbí Saul, àbí David, àbí bẹ́ẹ̀ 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 lọ? Ẹ kí la fẹ́ máa parọ́ fún torí ẹ̀sìn? Ẹ wọ́n dẹ̀ wọ́n yín Ẹ gbọ́, nísìnyí ẹ wá bẹ̀rẹ̀ sí ṣe fọ́tọ̀fọ́tọ̀. Kò sí ètò kan mi ní tèmi kàn fẹ́ sọ. Advice mi ni pé gbogbo ẹ̀yin oníṣẹ̀ṣe àtẹ̀yin Christian náà, tẹ́ ẹ bá ti rí pages àwọn academic, àwọn tó ń ṣe comparative religion, tó ń ba ẹ̀sìn wa jẹ́, tó ń ba ẹ̀sìn yín jẹ́, tó ń ba ẹ̀sìn wa jẹ́, tó ń ba ìṣe jẹ́, tó ń ba Christianity jẹ́, ẹ bẹ̀ sí report wọn, kẹ́ bẹ̀ sí flag wọn. Kò jù bẹ́ẹ̀ lọ, kò jù bẹ́ẹ̀ lọ. You live by nana, you die by nana. In tó bá lè gbà, má ṣe sẹ́lómi. Ẹ̀yin ń bẹ̀sẹ̀ lẹ́sìn jẹ́, ẹ̀ ń bú Ọlọ́run Ọlọ́run, wọ́n wá ń bú Ọlọ́run tí nísìn. Ẹ bẹ̀ sí bring page wọn down, ẹ bẹ̀ sí bring page wọn wálẹ̀, ẹ bẹ̀ sí report wọn. Àbòsí ló máa pa yín, mùsùlùmí alákatakítì. Àbòsí ló máa pa yín, àbòsí ló máa pa yín. Mò ń bọ̀, mi ì tí ì ráyè tiyín torí iṣẹ́ ò jẹ́ kí n ráyè.